Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ojúmọ́ níbi dédé rẹ́ bá tí ń wo fídíò wé. Èdè ìlú mi rí mi fẹ́ fi sọ̀rọ̀. Orúkọ mi rí Ọmọ Bọ́láńlé Sálísù. Ṣìm wá bẹ̀ wẹ́n, ṣìm wá rọ̀ wẹ́n. Kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi lọ orí YouTube, kẹ́ wá Bloxy Brain TV, kẹ́ bá mi subscribe sí channel mi. Kẹ́ bá ti subscribe sí YouTube channel mi, àwọn movie ènọgbọ́n, ènẹ́kọ̀ọ́, ẹni pàtàkì rẹ̀ lè kẹ́kọ̀ọ́ nínú rẹ̀ lórí YouTube yẹn. Màkàrúrù níbẹ̀, ilé mi, My Home oníbẹ̀, dọ́gbadọ́gba níbẹ̀, A Thousand Words olórí channel yẹn. Kẹ́ bá mi wo àwọn movie wé, kẹ́ bá ti wò wọ́n tán, ẹ like, ẹ comment, kẹ́ share. Ẹ má gbàgbé láti subscribe sí channel mi o. Wọ́n ẹ ṣé, mo dúpẹ́. Èmi rí ọmọ wẹ́n Ìdáyàtú Àmọ̀pé, ọmọ Ẹ̀pẹ́ Alárọ̀, ọmọ Ọ̀túnba Aláyédáájì, ọmọ Ògùnmọ̀dẹ́dẹ́, ọmọ igi mẹ́ta ìníbẹ̀jú, ìkan sówó, ìkan sóyún, ìkan sálárì bàbá aṣọ, ọmọ àìtìná ẹlọgbó èmi jìyà bó pẹ́ títí àtẹ́kù ipa. Ẹ jọ̀ọ́, please guys, go and subscribe to my YouTube channel at Bloxy Brain TV and watch all the movies on the channel. Thank you so much. Ẹ ṣé, wọn kú dédé ìgbà mi o. Àjùṣe rẹ ní odidi ọmọ Ìjẹ̀bú àti ẹni ẹ̀ ń ṣe ọmọ Ìjẹ̀bú, dédé ẹni pátápátá, àti Ìjẹ̀bú o, àti ẹni ẹ̀ ń ṣe Ìjẹ̀bú, àti Ìgbò, àti Haúsá, àti dédé ọmọ dédé inú orílẹ̀ ayé wì. Àjùṣe ru wọn o, àjùṣe rẹ̀ mi náà o. A ní ṣàṣetì, a ní ṣàṣedànù. Wọ́n ẹ ṣé o. I love you all.